The Grand Mufti of Ìlọrin Emirate. Bàbá tí Ọlọ́run gbé kalẹ̀ fún wa báyìí, tó gbé wọn kalẹ̀ ní rere fún wa báyìí, tó ní ká máa rí òòrùn wọn fi sásọ. Nísìnyí tá a délé ìmáàmù àgbà fún gbogbo ìlú Ìlọrin, bàbá wa Málàmí Ubandoma, wọ́n ní ọ̀nà tí bàbá wa ọlọ́lá wa ọba ìlú Ìlọrin ní á lọ, wọ́n lọ́nà náà pọ̀. Wọ́n wá ní láàárọ̀ yìí àti débì kan, ibi tá a sì dé lọ́dọ̀ bàbá wa ìmáàmù àgbà nímọ̀lẹ́. Wọ́n wá ní lónìí yìí, ètò tó wà ńlẹ̀ lónìí tá à ń bẹ́ ń bẹ̀ lónìí yìí, lónìí ọjọ́ àlàmísì tá à ń retí jímọ̀ lọ́jọ́ ọ̀la yìí, wọ́n níbi tá a kọ́kọ́ dé tá a máa lọ ká tó máa wá lọ àwọn bòmíì tẹ́yìn náà fẹ̀mí yà wọn. Ọlọ́dọ̀ bàbá mufti ni. Wọ́n á bẹ kálukú, wọn ní ká dàkú torí Ọlọ́run, ẹ mẹ́jọ ó já wọn nìkan làwọn ò lọ bẹ. Wọ́n ní ẹ sin àwọn lọ ni. Kí ni tó torí rẹ̀ ní ká sin àwọn wá bí? Wọ́n ní ká wá kí ní pẹ́ ṣeun. Ẹsẹ̀ ṣéwù mẹ́ta kó dákẹ́ kó dákẹ́. Wọ́n ní kò sí nǹkan kan méjì. Wọ́n ní fẹ́ni tí ó máa béèrè pé èé ṣe tẹ́ ní ká máa ká lọ mọ́dá, kí la fẹ́ lọ ṣe ń bẹ̀? Ọlọ́dọ̀ mufti là ń lọ. Bàbá dọ́dọ̀ mufti, kí la fẹ́ ṣe? Bàbá Mọ́làmí ò bá ń dó mọ̀. Wọ́n ní iṣẹ́ tẹ́ ẹ̀ ṣe ń bẹ̀ òun ni pé ẹ dákun torí Ọlọ́run, ẹ bá wa kí bàbá mufti wípé wọ́n ṣeun.
Ẹ ní wọ́n ṣeun.
Iṣẹ́ tẹ́ wá ṣe náà ṣe yìí. Bàbá wa Mọ́làmí ò bá ń dó wọ́n làwọn ò gbọ́ dáadáa. Wọ́n ní kí nìdí rẹ̀? Wọ́n ní kí nìdí rẹ̀ tá a fi kí yín pẹ́ ṣeun? Ọba tó ní yín látàná wá, ó ti gbé ẹnu yín sọ̀rọ̀ nínú ìlú yìí. Nǹkan kankan tí ó máa wá ṣe nínú ìlú tá a wà yìí, àfi kí ọwọ́ yín ó sọ pé bẹ́ẹ̀ ni mo gbọ́ sí i, bẹ́ẹ̀ ni ẹ ṣe bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni kò rí. Iṣẹ́ yín tẹ́ ẹ ṣe, bàbá Mọ́làmí bá ní wọn ní ká kí n pé iṣẹ́ yín yọ o. Wọ́n ní iṣẹ́ tẹ́ ẹ ṣe nínú ilé, wọ́n ní òun lọ́lọ́run fi hàn ta gbangba yìí o. Níye jú wa tá n bẹ́ẹ̀ bí yìí nígbà mẹ́ta ká wí pé jazakumullahu khairan. Ó kọ ẹyọ kan. Ó kọ ẹyọ kan. Bàbá wa Mọ́làmí Ubandoma, wọ́n ní lábẹ́ bàbá wa ìmáàmù àgbà tòní, òòrùn Bàṣírù àti ìràwọ̀ Bàṣírù tí ń bẹ́ńta, òun náà la tún lò lọ yìí. Bá a ti wá lò tó pẹ̀hùn bẹ́ẹ̀ látún lu eléyìí náà. Máa wá gbọ́ dáadáa, èmi tèmi wà ń bí àjọ lò ó pẹ́ ni. Wọ́n kọ́ ìwọ sọ̀rọ̀ yìí. Eléyìí tá a bẹ̀rẹ̀ yìí, akúrò tọ̀. Bàbá Málàmí Ubandoma, bàbá wa Seriki Samari, bàbá wa Sheikh Al-Khalifa Oníkàwù, wọ́n ní lábẹ́ jazakumullahu tá a ṣe yẹn, káwá ka Suratul A'la. Ìwọ tó bá kà á, ìwọ nà Ọlọ́run nù. Wá gbọ́, wá gbọ́, wá gbọ́, wá gbọ́, nítorí Ọlọ́run, nítorí Ọlọ́run, ẹjá jọ kà á pẹ̀lú ohùn àwọn àgbàlagbà wa tá a bá ń lọrin. Bismillahi Rahmani Rahim. Sabbi isma rabbikal a'la. Alladhi khalaqa fasawwa. Walladhi qaddara fahada.
فجعله غثاء أحوى. سنقرئك فلا تنسى إلا ما شاء الله إنه يعلم الجهر وما يخفى ونيسرك لليسر فذكر إن نفعت الذكر سيذكر ويتجنبها الأشقى الذي يصلى النار الكبرى ثم لا يموت فيها. وقد فصل بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. إن هذا لفي صحف الأولى صحف إبراهيم وموسى. Wọ́n ní ká wá fi ti bàbá wa ọlọ́lá wa àkọ́kọ́ mùsùlùmí nílẹ̀ Kwara, àáfàá Límì tòní, mọ̀tàbà sẹ́ríkì mùsùlùmí, ká wá fi wádùn etí wọn tinú ilé nì ká fi lé nítorí tani? Nítorí Àjàdí tọ́lọ́ǹtà nẹ́bì. Bàbá Àjàdí di méjì ọlọ́dọ̀dọ̀dọ̀. Bismillahi rahmani rahim. Wadduha wal-layli idha saja. Ma wadda'aka rabbuka walal akhiratu khairun laka minal ula wala sawfa yu'tika rabbuka. Alam yajidika yatiman wa wajadaka dallan wa wajadaka ailan fa ammal yatima wa amma sa'ila wa amma bi ni'mati rabbika. Àmín. Allahu akbar. Àmín 12.
Fẹ́ parí rẹ̀, yáàmù bíbù láti parí rẹ̀. Àmín.
Àmín 12. Ọba fẹ́ parí rẹ̀, àwọn sí àmín yá mujibu. Bismillahir rahmanir rahim. Àmín.
Amina, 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 Amina.
Ya mujib. Nísìnyí, bàbá wa Málàmí Ubandoma, awwalu sheikh sadanati li ilmi wali ulama'i li imarati Ìlọrin. Wọ́n ní pé ibi tá lọ
Pé bàbá
ẹni bá a bá ń dúpẹ́, bá a bá ń dúpẹ́,
a máa fìdùnnú hàn.
A máa fi ìdùnnú hàn ní.